Kábíyèsí Ọlọ́run Elédùmarè, ọba mímọ́, ìbàrẹ̀. Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi o. Mo ṣèbà fọlọ́run Elédùmarè, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé, ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, ọba tó mọ òpin ohun gbogbo láti bẹ̀rẹ̀, ọba lè wí lè ṣe, a lè ṣe lè wí, ọba tó lè pa, tó lè jí, ọba ńlá tí ń fọba jẹ. Kábíyèsí Ọlọ́run Elédùmarè. Èmi mo mọ mo ṣe máa ń kí fádà mi gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ó lè fẹ́ẹ́ rí bákan. Èmi máa ní pé ọba tí gbogbo alágbára ayé ń bá jẹ́ orúkọ òun ni Ọlọ́run Elédùmarè. Ẹ bá ń gbọ́ iná lójú, iná lẹ́nu, ọ̀bẹ nìkan jà fọwọ́gún gbogbo ayé nímú, Ọlọ́run ọba Èdùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ayé kan ń ba jẹ́ orúkọ ni. Ọba mi ala fúfú gbò, alákànlẹ̀ gbò nítòrùn, ọba olójú mímọ́, elétí mímọ́, ẹlẹ́nu mímọ́, ọlọ́rọ̀ mímọ́, oníwà mímọ́, onítẹ̀ mímọ́, elérò mímọ́, aláṣẹ mímọ́, gbogbo ẹ̀ mímọ́ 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 ní tọ́lọ́run ọba Elédùmarè. Ìbà rẹ o, kábíyèsí Ọlọ́run Elédùmarè. Ìdí tí mo fi jáde tí mo fi sọ̀rọ̀ yìí, kíní ti wà lọ́kàn mi tí mo ti ní, tí mo ti gba ìmísí ẹ̀ tipẹ́tipẹ́ láti sọ, ṣùgbọ́n èmi máa ń wò pé èmi gan ò pé, máa wò pé mi ì pé, pẹ́lẹ́ṣẹ̀ ni mí every time. Then tí n bá ṣe, èmi náà máa ń rí, máa ń jẹ gbá ẹ o. Torí ẹ̀ mo fi sáré wá jáde, àti pé Ọlọ́run ti ń fìdí ẹ̀ múlẹ̀ gan pàápàá. Torí bí mi ò bá ṣe, ọ̀rọ̀ tá a fi sí mi lọ́kàn láti bẹ́yìn ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, ọ̀rọ̀ tá a fi sí mi lọ́kàn láti bá yín sọ, tí n bá sọ, àwọn ẹlòmíà wọ́n á dìde, wọ́n á sọ, wọ́n á dìde, wọ́n á sọ. Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, Ọlọ́run fún wọn ní agbára gan, agbára ńlá gan ni. Gbàgbé pé o jẹ́ Christian, o jẹ́ Mùsùlùmí, o jẹ́ kìíní, naturally ilẹ̀ Yorùbá ni wòlíì pọ̀ sí jù. Èmi ò sọ pé wòlíì ni mi o, ẹ má ṣì mí gbọ́. Kíní wà lọ́kàn mi, ó ń sọ sí mi lọ́kàn, mo ń rí ìṣípayá ẹ̀, mo ń rí gbogbo ẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bẹ́ẹ̀ láti bí 2 weeks ago, 2 weeks ago, mo kàn ń dodge ẹ̀ pé kò sí ètò kan mi, gbogbo ọ̀rọ̀ náà kọ́ la máa bá wọn dá sí, àti pé ìwọ̀nba ní táńpẹ́pẹ́ ń gbèjẹ́ yín mọ́ alára lára òrò wọn. Ó dà pé àwọn ọmọ Nàìjíríà bọ́n ṣe wà, ó dà pé ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n. Torí ẹ̀ làwọn kan fi ń, pàápàá jùlọ àwọn àáfàá yẹn, mo sọ́ọ̀rì láti sọ o, àwọn àáfàá yẹn náà làwọn máa mẹ́nu bà gbogbo àwọn ló ń dá yánpọnyánrin nílẹ̀, especially àwọn mùsùlùmí alákatakítí tó wà nílẹ̀ Yorùbá, Yorùbá Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́. Ẹ má jà tún máa gbàbọ̀dè fúnra wa mọ́, ẹ má jà fi ẹ̀sìn gbàbọ̀dè fúnra wa. Kíní ti wà lọ́kàn mi tipẹ́tipẹ́, ó ti wà tí mo ti fẹ́ sọ láti bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 kọjá lọ, mi ì sọ. Ọ̀sẹ̀ tó lọ náà mo ti fẹ́ sọ bẹ́ẹ̀. Inú mi wá dùn tó pé tẹ́nìkan ò bá ṣe, àwọn ẹlòmíì máa ṣe. Mo ti rí táwọn kan ti ń dìde tán, ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo á rí i pé àṣẹ Ọlọ́run ba àṣẹ, ó mọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣé rí period tá a wà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá nísìn, Ọlọ́run ló ń la Nàìjíríà kọjá o. Ọlọ́run la ilẹ̀ Yorùbá kọjá gan-an ní seriously. Àwọn tá a gbójú okùn lé tí wọ́n jọ ní agbá, Ọlọ́run mọ̀ bó ṣe ń pa wọ́n tì sẹ́gbẹ́ kan, tó àwọn máa ṣa àwọn ọmọ kan, àwọn ẹnìkan, àwọn ẹnìkan pé kán sọ̀rọ̀ jáde, torí pé tí ẹ̀gún bá ti ń débi, ó ṣetán tó fẹ́ yọ ni. Ọlọ́run mọ̀. Ṣé gbogbo wọn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, ó lọ́wọ́ Ọlọ́run o. Olúkálùkù lọ́lọ́run dẹ̀ ń fún ní message láti máa pass across sáwọn ọmọ Yorùbá. Yorùbá, Yorùbá káàárọ̀ oòjíire, káàárọ̀ oòjíire bí, ẹ ṣera yín lọ́kan, ẹ ṣera yín lọ́kan. Ẹ jọ̀ọ́, ẹ já bẹ àwọn ará Ọ̀yọ́. Ọ̀yọ́ lèmi náà, èmi náà forí rìn dé Ọ̀yọ́ ni, dé ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ in generally. Ìbàdàn la bí mi sí, abẹ́ Ọ̀yọ́ ní Ìbàdàn wà. So mo forí rìn débẹ̀ ni, mo forí rìn débẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore tí ọmọkùnrin ṣe lé ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìlú Ìbàdàn gbè mí. Mo ṣe díẹ̀ ńbẹ̀ tí mo lè mo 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 ṣe díẹ̀ ńbẹ̀, mo ṣe díẹ̀ ńbẹ̀, mo gbìyànjú tó pé tí n bá ń sọ pé Ọlọ́run jọ̀ọ́, mo fẹ́ kíní, mo fẹ́ kíní, ẹ̀mí àmà sọ pé wo àwọn tó ń fi ọlá tiẹ̀ náà tọrọ, tó ń fi tiẹ̀ náà tọrọ. Èmi tí mo ti rò pé mi ìjà mọ̀ nǹkan kan, mi ṣe nǹkan, màá tún rí àwọn kan tó tún fi ọlá tèmi náà tọrọ. So ìyẹn jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá lèmi náà bí mi sí, ọmọ Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire ni mí. Èmi forílẹ̀ dé ilẹ̀ Ọ̀yọ́ ni, ilẹ̀ Yorùbá, Ìbàdàn. So ẹ̀bẹ̀ mi rèé, kì í ṣe pé mò ń bú ẹ̀yin ará Ọ̀yọ́. Ẹ̀yin ará Ọ̀yọ́, Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ará Ọ̀yọ́, ìdọ̀bálẹ̀ mi rèé o. Kábíyèsí, kábíyèsí o, bàbá wa Akeem Ọwọ́ Adé kìíní, ìdọ̀bálẹ̀ mi rèé o. Mo ṣí fìlà forí adé o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó jẹ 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 kó di òkìní. Aṣọdúnmọ́dún, aṣọdúnmọ́dún, aṣòròmorò, lágbára Ọlọ́run, àmọ́ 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 rí àárí yín pẹ́. Àwọn bàbá yín tó gbéṣẹ̀ lánàá wọ́n pẹ́, ẹ̀yin náà ó pẹ́. Ìlú ò wá ní dàrú lórí yín o, ọba Ọ̀wọ́adé. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, iná ìsìsì kì í jó ní lẹ́ẹ̀mejì o. Only a fool stumbles on a stone twice. Ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, àrọwà lélẹ́yìí, ẹ jẹ́ àṣà lọ́kàn. Èyí tá à ń ṣe yìí, òun kọ́ ni ó kàn o. Fúlàní ń pa wá, ìyà ń jẹ wá, olóko ò lè lóko, olódò ò lè lodò, nǹkan wọ́n, ebi ń pa àwọn èèyàn. Everyday là ń gba call àwa táwa l'abroad, everyday là ń gba call: "Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, mo need owó, mo need owó." Mélòó nìyàn fẹ́ ṣe gan? Mélòó nìyàn fẹ́ ṣe? Tẹ́ ẹ bá wo àwọn tó wà l'abroad nísìnyí, most of them, ẹ rí pé ojú wọn ò fresh bíi ta àkọ́kọ́ mọ́, bíi ti tẹ́ bíi ti gbà kan mọ́, because wàhálà Nàìjíríà ti pọ̀ jù, ó ń affect àwọn tó wà ń lo ìbò náà. A dẹ̀ rí pé síbẹ̀síbẹ̀ náà, àwọn kan náà ò tún mọ̀re, ṣùgbọ́n àwọn kan wọ́n mọ yìí, wọ́n mọ̀re. Ọ̀tọ̀ tiẹ̀ tún níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ń fọ̀rọ̀, ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣe rí àṣìṣe ńlá tá a ṣe, àṣìṣe ńlá tá a ṣe tí Yorùbá bẹ̀rẹ̀ sí bára wọn jà, tí ọmọ káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ sí bára wọn jà, lógun Kíríjì, ogun Jálumi, ogun Ọ̀tẹ̀fọ̀n, ogun kìnnì kan, ogun gbogbo ẹ̀. Ẹ má jà tún ṣàṣìṣe mọ́. Ìsìn ló yẹ káwa Yorùbá ká ṣe ra lọ́kàn, ká dira wa mú. Ẹ jọ̀ọ́, I'm pleading to ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ẹ má jẹ́ abára wa jà. Kíní ti wà lọ́kàn mi tipẹ́tipẹ́ tí mo ti rí mi sí ẹ̀ pé kí n sọ, tí mò ń sá, tí mò ń sá, inú mi wá dùn. Mo dẹ̀ máa ń rí i pé tí n bá ti rí ìmísí kinní yẹn, tí n bá ti sọ, ẹlòmíà sọ. Ẹ wòrú àwọn Saheed Ire, Yorùbá Wuyì, Lady K, Lady Dara, Yèyé Dara Kowé, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run náà? Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. In fact, inú mi dùn pé, ah, mo kàn wá wò pé ṣé àwọn people yìí, èmi àmọ́ra rí náà bá wa lọ wá jẹ́ pé n tó wà lọ́kàn tèmi tí mo fẹ́ sọ, tí mò ń sá, àwọn ti gbé wọn, àwọn náà wọ́n sọ ẹ́. Tèmi ò bá dẹ̀ ti ṣe, mo dẹ̀ máa ń rí, máa ń jẹ gbá ẹ o. Torí ẹ̀ mo fi jáde síta, mo fi sọ. Kò wọ́n èmi náà, torí èmi ń wò pé mi ì pé, mo wò pé mi ì pé o. Mo mọ̀ pé mi ì pé, ẹlẹ́ṣẹ̀ ni mí, ṣùgbọ́n èmi ń gbọ́ o, mò ń rí ìmísí, èmi ń gbọ́ ìmísí Ọlọ́run o, èmi máa ń gbọ́ o. Kọ́lọ́run dáríjì mi o, kó fún mi lóore ọ̀fẹ́ láti súnmọ́ dáadáa, láti tẹ̀lé dáadáa. Èmi ń gbọ́ o. Fídíò kan tí mo sọ, tí mo ṣe, mo ní tá a bá gba tọ́ ọmọdé, à lè gba tinú ẹ̀. Wẹ́, ẹ má bínú pé mo dákẹ́. Dídákẹ́ akéwì, ó ń wí nǹkan o. Àìdákẹ́ akéwì, ó ń sọ̀rọ̀. Ṣe rí, Ọlọ́run fún àwọn Yorùbá ní nǹkan o. Inú mi tiẹ̀ dùn náà pé àwọn kan náà ti sọ̀rọ̀ yẹn jáde, bẹ̀tẹ̀ mi náà mo ní màá sì jáde kí n tún sọ, torí kókókó là ń rán fa adití o. Màá jáde, màá sọ bí ẹ̀mí yẹn ṣe gbé wá sí mi lọ́kàn o, mo ṣe rí o, mo ṣe rí o gbẹ̀, màá sọ. Wọ́n ní káwa Yorùbá ká ṣera wa lọ́kan lọ́kan, ká má bára wa jà mọ́, pé ihun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìnyí, Ọlọ́run fúnra ẹ̀ ló ń la Yorùbá kọjá. Ọlọ́run fúnra ẹ̀ ló ń la Yorùbá kọjá. Ẹ jẹ́ ká bẹ àwọn Yorùbá Ọ̀yọ́, ká bẹ àwọn Yorùbá Ọ̀yọ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wọn o. Hey, Àti ayébáyé làyà tí kọ́kọ́ ń ṣáájú, ló ti kọ́kọ́ ń ṣáájú wọlé kó tó di pé ìdí ẹ̀ṣẹ̀ wá tẹ̀lé. Àyà ló kọ́kọ́ ń wọnú yàrá, kídìí ló kọ́kọ́ ń wọnú gbẹnu ọ̀nà kọjá, kídìí ó tó tẹ̀lé. Okùn ò lè gùn gùngùn títí títí kó má lórí orísun ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pàtàn kìtàn, tẹ́ ń pàtàn rábaràba, ẹ wo Ilé Ifẹ̀ lórírun wa o. Ọ̀ọ̀ni èyí ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o. Ọ̀ọ̀ni òrìṣà kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o. Ẹjọ́ ní jẹ́jọ́ tẹni ká má mọ̀ dá o. Ọ̀ọ̀ni òrìṣà, Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé, olórí ọba, Ọ̀ọ̀ni àgbáyé kì í ṣẹgbẹ́ Kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o, kì í ṣẹgbẹ́ ọba Benin, bẹ́ẹ̀ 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 lọ o. Ọ̀ọ̀ni òun ni ilẹ̀ Ilé Ifẹ̀, Ifẹ̀ òun ni orírun wa, títí dé Congo, títí dé Congo àti Congo Libreville, Congo Brazzaville, Angola, Togo, Republic of Benin, Ghana, títí dé Egypt, even gan Tutankhamun táwọn Lord Carnarvon àti Howard Carter tán lọ ṣèwádìí ẹ̀ ní Egypt, tán lọ ṣèwádìí ẹ̀ ní Egypt ní 1929, September 29, 1929 or so, September ṣá 1929, mo ti gbàgbé ibi tí wọ́n sin Tutankhamun sí. Pharaoh ni o, Pharaoh ní Egypt. Ibi tí wọ́n sin sí, wọ́n pè bẹ́ẹ̀ ní Valley of Kings, the Valley of Kings. Ibi tí wọ́n sin Tutankhamun sí, wọ́n kọ inscription kan sórí ẹ̀ báyìí pé "Go inside and die." Wọ́n warn àwọn British explorers yẹn, wọ́n warn wọn pé kọ́ má débẹ̀ o, kọ́ má débẹ̀ o. Wọn ò gbọ́. Wọ́n ṣe àwọn ọmọ jọ, àwọn ọmọ Egypt náà, wọ́n ṣe àwọn jọ tó mọ̀ pa ẹ̀. Wọ́n ṣí tomb yẹn, Tutankhamun, wọ́n wọbẹ̀. Ẹlòmíì kúnnu wọn o. Ìkànnà àwọn British explorers yẹn, ó kú o. Bóyá Lord Carnarvon, Lord Carnarvon àbí Howard Carter, I think it was Howard Carter, ó kú o. Ẹ̀fọn lásán ló, ẹ̀fọn lásán, ẹ̀fọn ló bite ẹ̀. Ní táwọn people yẹn kó jáde, ní tí wọ́n rí nínú ibẹ̀ yẹn, ó máa ń tọ́ka sí Ilé Ifẹ̀. Àwọn kan tẹ̀ tún sọ pé àti Tutankhamun o, àti Pharaoh Tutankhamun, Pharaoh Zebu, wọ́n pọ̀ bẹ́ẹ̀ pé dúdú ni wọ́n, èèyàn dúdú ni wọ́n. So agbára Ilé Ifẹ̀ kì í ṣẹgbẹ́ tọ̀yọ́ o. Agbára Ọ̀ọ̀ni kì í ṣẹgbẹ́ ti Aláàfin o. Yorùbá, ẹ ṣera yín lọ́kàn o. Eléyìí ni wọ́n sọ tí mo rí ìmísí ẹ̀, ó dẹ̀ ń wá sí mi lọ́kàn every time. Mo rí ìmísí ẹ̀ tí n bá lajú, tí n bá lajú báyìí, tí n bá ṣẹ́jú, ní tí n máa ń rí nìyẹn pé Yorùbá, ẹ ṣera yín lọ́kàn, Yorùbá, ẹ ṣera yín lọ́kàn. Kí ló wá kàn mí? Ṣé mo jẹ́ bí ọba ni àbí mo jẹ́ bí ìjòyè? Ṣé mo jẹ́ bí ọba àbí mo jẹ́ bí ìjòyè tí màá fi máa sọ fáráyé bẹ́ẹ̀? Tó Ọlọ́run tí wàá ṣe ayé social media láwa yìí, a lè bára wa sọ̀rọ̀ bí ọmọ ìyá lórí íńtánẹ́ẹ̀tì, ká fajúro. Tá a bá bára wa sòótọ́ ọ̀rọ̀, tá a bá fajúro jáde síta, òótọ́ la bára wa sọ ọ̀bẹ. Tá a bá bára wa, tá a bá parọ́ fúnra wa, tá a ní òótọ́ ọ̀rọ̀ ni, tá a wá rẹ́rìn jáde, irọ́ la lọ pa fúnra wa o. Inú mi dùn. Àwọn Yèyé Dára, mo rí program ẹ̀, Saheed Ire, Lady K, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ nípa kinní yìí. Ihun tèmi rí, ohun tèmi gbọ́, ihun tó ń sọ sí mi lọ́kàn, ihun tí mo rí, ìmísí, ìṣípayá, gbogbo ẹ̀ tí mo gbọ́ àti tó ń sọ sí mi lọ́kàn, tí ò fi mi lọ́kàn sílẹ̀, tí ò fi mi lára balẹ̀, tí mo fi jáde síta, tí mo fi gbójú mi wá síta. Gbogbo èèyàn kan ló lè gbójú wọn wá síta láti wá sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọkùnrin tó bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ń ṣe ẹja yín o. Èmi ò wá pé torí pé mo fẹ́ gba owó àbí mo fẹ́ kọ́ àwọn èèyàn mọ̀ mi o. Yorùbá, ẹ ṣera yín lọ́kan. Ẹ jẹ́ n sọ fún yín nǹkan tí mo gbọ́. Wọ́n ní ẹni bá létí kó gbọ́ o, ẹni bá létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ẹ̀dá tó létí kó gbọ́ o, ẹ̀dá tó létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Òṣùṣù ọ̀wọ̀ ní í ṣe kísà fẹ́ṣinṣin, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ẹni bá létí kó gbọ́ o, ẹni bá létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Kóòtù àjíire, ẹ ṣera yín lọ́kan, kẹ́ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ má bára yín jà. Ẹ jọ̀ọ́, ẹ já bẹ̀ àwọn Yorùbá Ọ̀yọ́, Ìlọrin, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má dalẹ̀ Yorùbá rú. Mufti Ìwó, má dalẹ̀ Yorùbá rú. Olúwo, Olúwo, má dalẹ̀ Yorùbá rú. Gbogbo kọ́ńtànkọ́ńtàn tó Olúwo ń ṣe yìí, ó máa dá, Olúwo máa dájà lẹ̀ ńlẹ̀ Yorùbá. Mufti Ìwó máa dájà lẹ̀ ńlẹ̀ Yorùbá. Fúlàní ń pa wá, Àti ìyanjú ẹ̀, olóko ò lè lóko, olódò ò lè lódò. Àwọn kan tún wọ́n tún gbìmọ̀ tẹ̀, wọ́n tún gbìmọ̀ ogun láti dalẹ̀ Yorùbá rú using one weapon. Excuse me, ẹ foríjì mi. Using so two, one weapon, religion. Mo mọ̀ pé wọ́n tún lo another weapon tó jẹ́ politics, but religion is a major weapon they are using to capture us. Yorùbá, ẹ jẹ́ àṣírí alọ́kọ̀. We are not made in Saudi Arabia, we are not made in England, we are made in Africa. We were made in Africa, we were made in Òòtù Ifẹ̀, Ifẹ̀ àjíbí, Ifẹ̀ àjíire, òjíire bí kóòtù kó tútù. Ẹ káàárọ̀ o, ẹ kú òtù o, àjíire bí o. Ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀ láti wá o. Àìsọmọ Saudi, àìsọmọ Jerusalem o, àfi tá a bá ń tanra wa jẹ. Yorùbá, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn o. Ọlọ́run bá mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ jọ̀ọ́. Èmi wí tèmi o. Nítorí ní ká sọ ni pé ká má bára wa jà o. Nítorí ní ká wí nìyẹn o. Ẹ má bára yín jà o. Yorùbá, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn o. Ẹ jẹ́ àṣírà wa lọ́kàn o. Ẹ jẹ́ àṣírà wa lọ́kàn o. Ọ̀ọ́ni wọ́n kí wọn kí ní ibi ìwúyè Aláàfin tuntun, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Àwọn ló mọ̀ nǹkan tó wà láàrin ara wọn. Táwọn bàbá wa ò bá lè parí awuyewuye ìjà tó ti wà láàrin bàbá bàbá ńlá wọn, ó kù sọ wọn. Ẹ jẹ́ ká ọmọ tá wà lábẹ́ wọn, ẹ jẹ́ àṣírà lọ́kàn. Ẹ jẹ́ á gba òmìnira kúrò lábẹ́ Nàìjíríà. Nàìjíríà, ẹ̀jẹ̀ ti pọ̀jù ní Nàìjíríà. Nàìjíríà ò lè lọ wájú mọ́. Láti bí 45 years ago, ó ti ń lọ bí 45 years ago, bóyá primary school àwa wà ń gbà yẹn tán ti máa ń kọ́ wa lákọ̀ọ́sórí pé mo nífẹ̀ẹ́ ilé mi Yorùbá, kíní kan, ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà, kíní kan kankan gbẹ pé ẹ Nàìjíríà máa da, ó máa da, Nàìjíríà ó da, yóò da, yóò da. Láti gbà tí mo ti wà bí primary three, that should be about 40, 45 years ago. Mi ì sọmọdé, mi ì sọmọdé. Mo dẹ̀ láwọn tájọ wà ń sàwáwù tó yẹ pé àwọn náà wọ́n wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìmíì rí ṣe, ìmíì ó rí ṣe ní dàkejì, ìmíì wà bẹ́ẹ̀, ìmíì wà bẹ́ẹ̀, ìmíì ti dàgbà, ìmíì ti darúgbó sójú tí ó yẹ pé kíní age mate tó yẹ pé gbogbo irun ẹ̀ báyìí white ni. Ìmíì ni wọ́n ti ó ti ń lo ọ̀pá bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àyè tí mo wà, mímọ̀ ṣe mi kọ́, bóyá nítorí kí n bá lè jíṣẹ́ tọ́lọ́run rán mi ló fi dẹ́mi mi sí. Torí èmi náà mo rí àwọn ẹgbẹ́ mi, mo rí wọn tá àtijọ́, àwọn tó ti lọ, gbogbo wọn pé, "Ah, èmi náà dáa tó àwọn eléyìí, mi dáa ju wọn lọ nà." Àánú ni mo rí gbà láti bí 45 years ago. Ṣé primary three mo wà ń gbà yẹn ni àbí bóyá primary three, primary four or so, yes, láti ń gbọ́ pé Nàìjíríà máa dá, Nàìjíríà máa dá. Kàkà kéwé àgbọn dẹ̀, kókókó ló tún, Kókókó ló tún lé sí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ jẹ́ á gbalẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbalẹ̀ Yorùbá, ká kúrò ní Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Nàìjíríà ò lè dá mọ́. Àwọn olófẹ́ kó da, wọ́n á fi ẹ̀sìn bàjẹ́, wọ́n á fi politics bàjẹ́, wọ́n á fi ẹ̀yàmẹ̀yà bàjẹ́. Kólúkàkù ọ̀fọ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì nísìn. Kólúkàkù kọ́ ẹ̀fọ́ ẹ̀ lọ́wọ́ náà, kólúkàkù kọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Yorùbá, ẹ jẹ́ àṣà lọ́kàn, ẹ jẹ́ á gba Yorùbá nation wà. Tá a bá ń bára wa jà, á lè gba Yorùbá nation. Excuse me, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, wẹ́dà yẹn ni. Tá a bá ń bára wa jà, á lè gba Yorùbá nation. We cannot achieve Yorùbá nation if we fight against one another. In essence, we have to come together to agree. We have to agree. We have to come. We have to agree. We have to unite. We have to unite. Enough of Aláàfin ní kinní kan, Ọ̀ọ̀ni ní kinní kan. Kí la fẹ́ gbà ní gbogbo nonsense yìí? Eh? Kí la fẹ́ gbà ní gbogbo nonsense yìí? Ojú ló mọ ohun tó yónú náà. Gbogbo alámọ̀ pé Ọ̀ọ̀ni of Ifẹ̀ òun ni olórí gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire àti Yorùbá o àti Benin o àti gbogbo wọn. Ọ̀ọ̀ni of Ifẹ̀ ní ìtàn recognize ní Brazil, tán recognize all over the world. Nílùú China, wọ́n recognize ẹ̀. I live in China for so many years. Eh? They know about Ọ̀ọ̀ni of Ifẹ̀. Tá bá jọ ń sọ̀rọ̀, àwọn tó ka ìwé, àwọn tó ń ka, àwọn tó máa ń ka literature, àwọn tó máa ń ka poem wọn, they know, they know. Eh? Wọ́n mọ̀. Even wọn fíìmù Ṣàngó gan, ó wọ University of Beijing University. Wọ́n gbé wá sí Beijing University ní fíìmù Ṣàngó. Eh? Ní fíìmù Ṣàngó. Gbogbo gbáyìí ní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹ jẹ́ agbéra sílẹ̀. Hosea 4:6, ó sọ ọ̀rọ̀ kan, ó ní, "My people perish because they lack knowledge."
Another version ni, "My people are destroyed because they lack knowledge." Knowledge, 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 knowledge là ń sọ fún yín, knowledge. Ẹ jẹ́ ká ṣí làákàyè wa, ká ṣí orí wa. Yorùbá, we must come together. We must agree. We cannot stay divided and aiming for Yorùbá nation. Who does that? This is not possible. Ẹ jẹ́ ká bára wa ṣe, ká bára wa sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa, ó tó gẹ́ alùbàtà kan ìdarí, ẹ yé jà mọ́. Ẹ kí la fẹ́ gbà nílẹ̀ Yorùbá tá à ń bára wa jà nísìn? Ẹ̀wọ̀n kan tá àwọn mùsùlùmí ló ń dà kílẹ̀, àwọn mùsùlùmí Ọ̀yọ́, mùsùlùmí Ọ̀yọ́, mùsùlùmí Ọ̀yọ́, ẹ ronú, ẹ má tún ba ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má ba ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́. Ẹ yín tẹ́ ẹ ṣe ní Ìlọrin tí Ìlọrin fi bọ́ sọ́wọ́ Fúlàní, ẹ má jẹ́ ó tún ṣẹlẹ̀ mọ́. Kí ló kan Mufti Ìwó? Kí ló kan Mufti? Wọ́n ń jà nílé kejì, ó ṣe kàn ẹ́? Wọ́n ń jà lọ́run, ṣó kan ara ayé ni? Àwọn Gaza àti àwọn Palestine àti Israel, wọ́n ń jà. Mufti Ìwó lọ gbé flag Palestine jáde. Bẹ́ẹ̀ náà ni ní North, àwọn kan gbé flag Russia jáde. Kí la fẹ́ gbà gbogbo gbogbo gbà yẹn? Àti ìyan, you cannot have a log of wood in your eyes and see the dust in another man's eyes. If you have a log of wood in your eyes, it will be difficult for you to see the dust in another man's eyes. We have not settled our conflicts. The problem that is facing us, we have not solved the problem. We are intervening into another man's problem. What's our problem? We are the problem of our problems. Exactly. We are just the problem of our problems. I must tell you the truth. Àwa ìbá àti ń dàgbà. Ilé làbọ̀ sinmi oko. A fẹ́ lọlé, a fẹ́ lọlé. Ṣé bí ilé tí ò da, ṣé ilé tó gbogbo ẹ̀ ń dàrú, tí Fúlàní ń pààyàn, tí Fúlàní ti wọ̀lú, wọ́n béèrè rúgà lọ wa, àná àfẹ́ rúgà. Wọ́n wá ní bàbá fẹ́ bàbá gba rúgà ní tipátipá ní lẹ́lẹ̀ àgbálẹ̀lẹ̀. Wọ́n wá fẹ́ fi ipá kó rúgà wá. Àwọn Fúlàní ti gba gbogbo igbó wa. Àárín yẹn sọ, ẹ̀yin àáfà, ẹ̀yin mùsùlùmí ẹgbẹ́ wa, ẹ̀yin mùsùlùmí wa nílẹ̀ Yorùbá, ẹ̀rí yẹn sọ, ẹ̀yin àáfà, ẹ̀rí yẹn ṣe wáàsí. Ṣàríà lẹ́ ń kó bọ̀, ṣàríà, ṣàríà. Ọba tó bá jẹ ní Ọ̀yọ́, ó ní láti jẹ́ mùsùlùmí, ìyẹn ilẹ̀ ń kó wá. Èyí tó bá jẹ ní Ògbómọ̀ṣọ́, ó ní láti jẹ́ mùsùlùmí. Èyí tó bá jẹ ní Ìwó, ó ní láti jẹ́ mùsùlùmí. Ṣé orí wa ti kú ni? Ṣé orí wa ti kú ni? Ẹ wo bólúwo ṣe ń ṣe rándanrandan ní ìsìn. Olúwo Tẹ̀lú, èmi ò fẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ torí mo lè pé Olúwo pé àná mi ni. Yes, ẹni tí ò bá gbọ́ yẹn kó gbọ́ lónìí. Olúwo tẹ̀ rí yẹn, Olúwo Tẹ̀lú Abdulrasheed, àná mi ni. Olúwo èyí ṣe mùsùlùmí, Sẹ̀lẹ́ ni, Sẹ̀líkà ló ń lọ. Olúwo kì í ṣe mùsùlùmí. Ìgbà tó dé Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí, ìgbà tó di ọ̀rọ̀ ọlọ́badé ló bẹ̀rẹ̀ sí ṣe ògbélé yìí. Ẹ bóyá lolúwo lè ka fatia gan, àfi tó bá ẹ̀ṣẹ̀ tí ń kọ. Ẹni kó wa ka fatia, bóyá ló lè ka fatia níyẹn Olúwo. Ṣèbá rí bóyá ń ṣe. Ẹ tún wo tọ́líàtì náà, ẹ wo wàhálà tó ń fún Ọ̀ni, tó ń fún ọba Ghandi lÓgbómọ̀ṣọ́. Ẹ wo wàhálà tí tọ́líàtì Ayílára, ẹ wo nǹkan tó ń dánwò ní Ògbómọ̀ṣọ́ tí tọ́líàtì sọ̀rọ̀ ẹ̀dọ́ba tó kọ́ àwọn mùsùlùmí sábẹ́ kán lọ́ máa kojú, kán lọ́ máa da ìlú rú mọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí. Tí bá yẹ pé bàbá yẹn fi ọgbọ́n ṣe tọ́lọ́run fi kó yọ, kí ni gbogbo náà dandan yẹn? Ẹ ò bólúwo ṣe ń ṣe yamayama. Ẹ̀yin mùsùlùmí náà là ń bá ń bẹ̀. Mùsùlùmí ibodè ni? Mùsùlùmí Ọ̀yọ́, mùsùlùmí Ọ̀yọ́, Ìlọrin Ọ̀yọ́, Ìwó Ọ̀yọ́, Ìbàdàn Ọ̀yọ́. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn kan sì, àwọn mùsùlùmí tó wà ní Ìbàdàn, orí wọn tiẹ̀ sì pé díẹ̀, àwọn orí wọn tiẹ̀ sì pé, wọn ò fi bẹ́ẹ̀ sínú yamayama yẹn. Ẹ kí la fẹ́ gbà? Yorùbá, ẹ ṣe ra yín lọ́kàn, ẹ jẹ́ àṣírà lọ́kàn torí Ọlọ́run. Ẹ jẹ́ àgbà, ọjọ́ ń lọ, àwa tá àwa a ti ń dàgbà, a ti ń dàgbà, a ti ń dàgbà. Ìgbà wo la fẹ́ rí? A fẹ́ kí ọrọ̀ ajé tó dáa, tó gbé pẹ́ẹ́lí kó ṣẹlẹ̀ lójú wa ká tó kúrò láyé nílẹ̀ Yorùbá wa. A fẹ́ kí ìlú wa kó dáa. Ẹ Yorùbá, ní tí Ọlọ́run fún Yorùbá kò fún anybody mọ́ lágbàáyé. Gbogbo ẹnu mo fi sọ, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ní tí Ọlọ́run fún Yorùbá kò fún anybody ní àgbáyé. Ní tí àwọn China tó ń respect, tó ń bá ọ, ẹ máa tanra yín. Ẹ èmi ò mọ táwọn èèyàn bá ti sọ pé wọ́n gba Islam, wọn lè, they can't think outside the box again. I don't know why. I'm a Christian and that doesn't stop me from respecting my culture, my tradition. Ṣé mo ṣe ok, ṣé mo gbé, ṣé ẹ̀kú eégún mo wọ̀ nísìn? Ṣé ẹ̀kú eégún mo wọ̀?
Wọ́n ṣà ń bọ eégún ní ìdílé bàbá mi. Wọ́n bọ eégún. Eégún wà ní ìdílé bàbá mi. Eégún tó yẹ pé gíláàsì ní gbogbo ara ẹ̀ àti ìyẹ́ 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 ẹyẹ, ìyẹ́ bí ẹyẹ ọ̀kín. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ́ ṣebí Christianity lèmi gbà, kò dẹ̀ sí èmi dẹ̀ rèé. Ìjà òsín church, ṣàdúrà ṣàmì, ṣe ẹ̀sìn tiẹ̀, kémi náà ṣe ẹ̀sìn tèmi. Èwo là ń bára wa jà fún? Ọjọ́ la fẹ́ ṣe lè dà? Yorùbá, ẹ jẹ́ àjà ká gba Yorùbá nation o. Ó ti ń pẹ́ jù torí àwọn ọmọ wa. Wọ́n á bí yín o. Ẹlẹ́dàá àwọn ọmọ wa ó máa ṣépè fún gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìbàjẹ́ yìí. Ẹlẹ́dàá ọmọ wa ó máa ṣépè fún yín. Ọ̀run yín ò lè dà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dí wa lọ́wọ́, tẹ́ fẹ́ ká rí Yorùbá nation gbà, tẹ́ ń fi ẹ̀sìn, tẹ́ fi ń dàlú. Ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́. Ìkan náà ló jáde lọ́jọ́ sí tó bẹ̀rẹ̀ sí pa ìtànkítàn tó ní pé ẹ Ọ̀nìrìṣà ẹ ìṣọba ẹ kínní kan abọrẹ̀ ní kínní kan, Aláàfin ní kínní kan kan lẹ́nu. Brother wa kan yẹn wà ní bóyá US ló wà, tó ní òun ọlọ́pàá kankan. Brother wa tó wà ní Yorùbá, òun náà wà ní Yorùbá nation. Ẹ ẹni tá nífẹ̀ẹ́ gan, tá nífẹ̀ẹ́ gan, tá nífẹ̀ẹ́ gan. Ẹ wò bó ṣe sọ, bó ṣe ṣe yamayama. Ẹ ọjọ́ la fẹ́ ṣe lè dà? Ẹ a máa bára wa jà. Ìgbà wo la fẹ́, ok, ìgbà wo la fẹ́ gba Yorùbá nation gan? Ìlú de ìlú le, àwọn èèyàn ń pariwo. Èmi gan, mo ṣe wà bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ní business mo ṣe ní Nàìjíríà. I have no choice than to suspend it. I have no choice than to suspend the business. Ṣé ìlú tíyan, ṣé ìlú, ṣé ìyẹn ló ṣe, ṣé nǹkan tó yẹ, ṣé ìyẹn kọ́ ló yẹ? Irú nǹkan báyẹn tá máa ló yẹ ká máa mójútó. Ẹ wá dúró àwọn èèyàn tó yẹ pé business yẹn, tó yẹ pé ìlú mi ó gbà mí láàyè, Nàìjíríà dáa, ṣèbí business yẹn á máa gbòòrò sí ni. Màá tún máa employ àwọn èèyàn, màá yọ ìṣòro yẹn kúrò lórí ìjọba. Ìṣòro unemployment, màá yọ kúrò lórí ìjọba, torí èmi náà màá láwọn tí mo máa bá mi ṣiṣẹ́, tí màá máa sanwó fún, tí màá máa sanwó fún, tí màá máa jẹun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ṣe tiẹ̀, èmi ṣe tèmi. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀, àbí báwọn náà sọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí báyìí láàjì àláfíà dé, oúnjẹ àsùn àbọ̀, olóko á lè lọ oko, olódò á lè lọ́dọ̀ bẹ́ẹ̀. Níbo ni? I have to suspend the business. Mo dá oko, mo ṣe wà, mo dá oko 2019, mo dá oko, mo dá oko. Owó sì cheap ngbà yẹn, owó sì níyì ngbà yẹn o. I spent about 190,000 àbí 100 kìíní oko bíi éka kan. Wọ́n gbin iṣu, wọ́n gbọ́ ọ̀gẹ̀dẹ̀, wọ́n gbin ewébẹ̀, wọ́n gbin ọ̀gẹ̀dẹ̀ round gbogbo kìíní yẹn, wọ́n gbin ẹ̀fọ́, wọ́n gbogbo ẹ̀. Màálù ló jẹ gbogbo ẹ̀ tán, mi rí kọ́bọ̀ ńbẹ̀. Màálù, màálù, màálù ló jẹ. Ìgbà tí mo lọ lé nígbà kòró, tí mo lọ lé, tí mo lọ sí Nàìjíríà, tí mo ní mo fẹ́ lọ débi oko yẹn, kí n tó débi oko yẹn, lọ́nà tá a máa gbà, mo ti ń rí ìgbẹ́ àwọn màálù, ìgbẹ́ tó ti gbẹ mọ́lẹ̀, tó ti di padà. Mo yá ni ẹja tán padà, káwọn Fúlàní má lọ ṣe olú ẹ̀ léṣe. Ẹ rí yẹn sọ. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin àfa wa, gbogbo ẹ̀rí yẹn sọ. Yorùbá Ọ̀yọ́, ẹ̀ ń dá wàhálà lẹ́ o. Yorùbá Ọ̀yọ́, ẹ má dá wàhálà lẹ́. Ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ẹ má fi ẹ̀sìn Islam dá wàhálà lẹ̀. Ẹ jẹ́ á gba Yorùbá nation. Ẹ dákun, ẹ jọ̀ọ́, tó Ọlọ́run yẹn lọ bẹ́ẹ̀. Sunday Igboho, a nídìí ẹ o. Ìgbòho wèmàkáwá, wèmàkáwá, wèmàkáwá. Ìgbòho ṣà wèmàkáwá, wèmàkáwá, wèmàkáwá. Owó bàbá dami mò ń perí wèmàkáwá. Ọmọ aládìkún wèmàkáwá, ọmọ Adéyẹmọ wèmàkáwá. Owó bàbá dami wèmàkáwá. Ìwọ lọmọ ládé ládéládé, Aláàfin òládé, adé aládìkún làgbà fáláàfin. Ìgbòho ṣà wèmàkáwá, Ìgbòho ṣà wèmàkáwá. Gbogbo àwọn ọba tá a gbójúlé, ṣe bẹ́ẹ̀ rí ìbọn ṣe ń ṣe wá? Àwọn olóṣèlú tá a tún fẹ̀yìntì o, ẹ̀rí ìbọn ṣe ń jẹ wá máyé. Àwọn ọba tá a ní kán fẹ́ wa lójú, tó ẹ́ pàtà làwọn fi sẹ́nu bí ẹyẹ. Àwọn olóṣèlú tá a ní ká fẹ̀yìntì o, tán fi gbogbo ara ṣẹ̀gún délẹ̀ gbọ̀nrangandan. Ìgbòho ṣàwé makawa, wèmàkáwá, wèmàkáwá. Fúlàní ń pa wá bí ewúrẹ́. Ìgbòho ṣàwé makawa. Olóko ò lè lọ oko mọ́. Ìgbòho ṣàwé makawa. Olódò lè lódò. Ìgbòho ṣàwé makawa. Àní agúnyán nínú odó, Fúlàní ní òun ò gbúdọ̀ gbọ́ pódópódó odó. Àní alọ́ta lọ́lọ́, Fúlàní òun ò gbúdọ̀ gbọ́ ọlọ́ọ̀lọ́ta. Àfàìmọ̀ káwo mọ̀sùn lébi. Ìgbòho ṣàwé makawa. Àfàìmọ̀ kébi má pa gbogbo ọmọ Yorùbá tán. Ìgbòho ṣàwé makawa. Tọ́ba ò bá sí nílé, àwọ̀ ìjòyè lè máa pàṣẹ. Mo ní tọ́ba ò bá sí nílé, Ìgbòho, àwọn ìjòyè lè máa pàṣẹ. Tí ìjòyè ò bá wá sí nílé o, àwọn ṣẹṣẹrẹ náà fẹ́ máa dá gámbú. Àwọn ṣẹṣẹrẹ Fúlàní tí ń dá gámbú fún wa nísìnyí, àsílẹ̀ olóyè ló bá dé. Àwọn ṣẹṣẹrẹ Fúlàní tí ń dá gámbú o, àìsílẹ̀ olóyè Ìgbòho ló bá dé. Ìgbòho ṣàwé màkàwá, Ìgbòho ṣàwé màkàwá. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti so sí kò ṣeé ká. A gbìyànjú tán, a tún ká, ó wá bọ́ sí kò ṣeé mú. A tún mú tán, Ó wá di kò ṣe jẹ. Atúnika jù sọnù o. Wọ́n tún ní èèwọ̀ ní inú odò wo làódọ̀rùn la sí. Ìgbòho ṣàwé màkàwá, Ìgbòho ṣàwé màkàwá, Ìgbòho wé màkàwá, Ìgbòho ṣàwé màkàwá. Fúlàní pa wá bí ewúrẹ́. Ìgbòho ṣàwé màkàwá. Owó bàbá dábì mò ń perí o. Ìgbòho ṣàwé màkàwá, Ìgbòho wé màkàwá, Ìgbòho ṣàwé màkàwá, Ìgbòho wé màkàwá, Ìgbòho ṣàwé màkàwá. Ó yá, ajágbégbò àbọ̀ wálé wálé, ajágbégbò àbọ̀ wálé, ajágbégbò àbọ̀ wálé, ajágbégbò àbọ̀ káwá, ajágbégbò àbọ̀ káwá, ajágbégbò àbọ̀ wálé, ajágbégbò àbọ̀ wálé, bàbá gbégbò àbọ̀ wálé, bàbá gbégbò àbọ̀ wálé, Èdùmàrè gbégbò àbọ̀ wálé, Èdùmàrè gbégbò àbọ̀ wálé, Èdùmàrè gbégbò àbọ̀ wálé, Èdùmàrè gbégbò àbọ̀ wálé, gbégbò àbọ̀ káwá, gbégbò àbọ̀ káwá, Èdùmàrè gbégbò àbọ̀ káwá, gbégbò àbọ̀ káwá, Èdùmàrè gbégbò àbọ̀ káwá, gbégbò àbọ̀ káwá. Bàbá mímọ́, báwa gbégbò wá. Ìgbòho òòṣà, owó bàbá dámì, gbogbo yín pápátá, ẹ máa bọ̀, ẹ wá gbà wá o. Fúlàní ti fẹ́ pa wá tán o. Bí mo ṣe wà yìí, bí mo ṣe wà, mo ìjọmọ kékeré, mo nílẹ̀ sí ibì kan lọ́gbẹ̀sẹ̀. Ẹ mi ì lè lọ́bẹ̀ torí àwọn Fúlàní. Mi ì lè rán àwọn èèyàn mi lọ, ẹ̀rù máa ń bà mí torí àwọn Fúlàní. Gbogbo Ọ̀gbẹ̀sẹ̀, Ùṣò, gbogbo bẹ̀yẹn, Ọ̀wọ̀ lọ bẹ́yẹn, lọ sáwọn Àkúrẹ́, gbogbo bẹ́yẹn làwọn Fúlàní ti wá, làwọn Fúlàní ti wá tipẹ́tipẹ́. Àti bíi last week, bíi 2 weeks ago, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àti bíi 2 weeks ago mo ti ń rí kinní yẹn pé kí n sọ kinní síta. Mo gbọ́, mo rí, mo rí ìṣípayá ẹ̀, mo la lálàá, mo rí, ó sọ, ó tún sọ sí mi lọ́kàn. Ṣé ni mò ń sá? Ṣé mò ń sá náà? Torí mò ń wò pé ìwọ̀nba nìyẹn ń gbìjà yìn, ìwọ̀nba ní tanpẹ́pẹ́ ń gbìjà yìn mọ́ náà. Ẹ́ nígbà táwọn ọmọ Nàìjíríà tán jókòó tán fòdà ọwọ́ wọn, kí ló wá kàn mí? Bẹ́ẹ̀ mo mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ni a lè rí la lè fún ní kinní yẹn o. Ẹni tó bá dẹ̀ rí, tó bá dẹ̀ dákẹ́, á béèrè lọ́wọ́ ẹni yẹn. Torí ẹ̀ lèmi fi sá síta, mo fi sọ tèmi o. Ó dàbí ẹni tó ń pè ní ẹni tó ń ṣọ̀lú, ẹni tó ń ṣọ̀lú tó wá rí tí ogun bọ̀, tí ò tètè fọn fèrè pápápápápápápá, kó fi alert àwọn ará ìlú pé ogun ti ń bọ̀ o. Tógun bá dé, tó bá pa àwọn ará ìlú yẹn, ẹ̀jẹ̀ ẹnìkan kan yẹn á béèrè lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ìlú yẹn tí ò alert wọn. Ṣùgbọ́n tó bá gbìyànjú tó rí pé ogun ń bọ̀, tó tètè fọn fèrè pápápápápápápá, táwọn aráàlú tó ń jẹ, tó ń mu, tó ń mu ọtí, tó ń mu gbogbo ẹ̀, wọ́n mu pàrágà, mu gbogbo ẹ̀, tó ń ṣe fàájì, tógun wá lọ ká wọn mọ́, tógun bá pa wọ́n, àpagbé ni. Ẹ̀jẹ̀ wọn kò sí lọ́rùn ẹni tó ń ṣọ́ ìlú yẹn, olúbodè, ẹni tó ń ṣọ́ ibodè yẹn, ẹ̀jẹ̀ wọn ò sí lọ́rùn ẹ̀. So Ọlọ́run Ọba Elédùmarè, yín tí mo sọ, èmi ò parọ́ o. Yín tí mo rí mo sọ o. Mi ì ṣe wòlíì o, mi ì ṣe pásítọ̀, ṣùgbọ́n èmi mọ̀ wípé Ọlọ́run fún àwa Yorùbá ní nǹkan kan. Ọlọ́run fún wa ní nǹkan kan o. Ẹ jẹ́ á gbàgbé. Ọlọ́run fún wa, ó fún wa gan. Ó wà nínú ìwé Joel chapter 2, Joel, I think Joel chapter 2 verse 28 náà, pé tópin ayé bá ti dé, Ọlọ́run ní òun máa tú ẹ̀mí òun síta, pa àwọn ọmọ obìnrin wọn máa lálàá, àwọn ọmọkùnrin wọn máa ríran, wọn máa fèdè fọ̀, àwọn arúgbó yín náà wọn máa fèdè fọ̀, wọn máa ríran. Ó ti ń ṣẹlẹ̀ o. Ẹ dákun, ṣe rí àwọn tí a gbójúlé tí wọ́n jọ ẹni àgbà? Ẹlòmíràn máa rò pé bóyá bàbá Adébóyè lọ́lọ́run máa fún ní message pé kó wá sọ fún wọn pé kí Yorùbá kan ronú, kan ṣe gbogbo ẹ̀. Ọlọ́run, bọ́lọ́run ṣe ń ṣe tiẹ̀, ó máa yàtọ̀. Ṣé láwọn boys tẹ́ ń wò yẹn, Saheed Ire ẹ́, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Yèyé Dára, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Lady K, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ta lọ́lọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Délé Fárótìmí, òjíṣẹ́ Ọlọ́run ni. Òjíṣẹ́ Ọlọ́run ni Délé Fárótìmí tẹ́ ń rí yẹn, òjíṣẹ́ Ọlọ́run ni. Ọmọyẹlé Sowore tẹ́ ń rí yẹn, Ọmọyẹlé Sowore tẹ́ ń rí yẹn is a prophet, is a prophet. He may not be a pastor. There are different offices, there are many offices, there are many ministries, many, we have fivefold ministries, gbogbo ẹ̀, 29 Fold ministry, ìbáàjẹ́ 1 billion ministry, kò kàn wá. Ṣe rí Ọmọyẹlé Sowore yẹn, Ọmọyẹlé Sowore tẹ̀ ń rí yẹn, ẹ òjíṣẹ́ Ọlọ́run ni. Òun lèmi support right from time. Bẹ́ẹ̀ nígbà tó yá tán ní pé ẹ ó yá, ẹ já support ọmọ alókàn kíní kan kan tán bẹ̀rẹ̀ sí ogun lọ́tún, ogun lọ́sì. Ó dá wẹ́ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ mo support Sowore. Mo mọ̀ pé wọn ò ní fẹ́ jẹ́ kó wọlé torí ìyà ò tí ìyà tó ń jẹ wá ẹ́ kò tí ì débi ẹ̀ ṣe bẹ́ẹ̀ ti rí nísìn. Èmi sọ fáwọn èèyàn, mo ní tí Ọmọyẹlé Sowore ò bá wọlé, tí ò bá wọlé 2023 election yẹn, mo ń sọ fáwọn èèyàn, wọ́n ní à ẹ má sọ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ dákun, ẹ jẹ́ máa. Mo ní ẹ máa sọ wípé Buhari tún try ni. Àwọn èèyàn tí ń pè mí nísìnyí tán ní pé ṣé mo rántí ọ̀rọ̀ tí mo sọ. Mo ní ọ̀rọ̀ wo? Òun wọ́n ń pè mí láti Nàìjíríà tó ń sọ fún mi pé mo sọ bẹ́ẹ̀ o, mo sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí o, pé tí Ọmọyẹlé Sowore ò bá wọlé, a máa sọ wípé Buhari ó tún try ni. Ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ́ ìyẹn làwa ń bára wa jà. Ìṣe kí n ṣe ká wá bí Yorùbá ṣe máa jẹ́ ọ̀kan. Ìkan lóhun telu one àbí telu 1,000, ó bá jẹ́ telu 1,000, ó kàn mí. Ẹ́ ṣé ìyẹn ló kàn wá kàn? Ṣàríà gbogbo ẹ̀, ṣé ìyẹn ló kàn wá kàn? Báwo la ṣe máa gbòmìnira kí Yorùbá dá dúró? Nàìjíríà ò lè lọ wá. Nàìjíríà, ìyá ìlú tó máa ti ń tẹ̀jẹ̀ sílẹ̀ ẹ́, Ọlọ́run kì í gbọ́ àdúrà. Ọlọ́run máa ń fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ nílùú tó máa ń tẹ̀jẹ̀ sílẹ̀ lórí irọ́ ni o, torí Ọlọ́run bá kì í ṣe alábòsí lórí irọ́. Ẹ ò mọ̀ ṣe pa Deborah, wọ́n mú Deborah, wọ́n pa. Èyí ọ̀gá wa Àtíkù tó ní pé ẹ òun condemn ẹ̀, òun condemn ẹ̀ nígbà táwọn èèyàn wọn ẹ Yorùbá, ẹ fúnra yín ní brain. Àwa wípé à kì í ṣe kan pẹ̀lú wọn, we are not one Nigeria. Nígbà táwọn Haúsá, àwọn Fúlàní nínà tán pé èèyàn bú Ànábì Muhammed, wọ́n pa, wá sọ pé òun condemn ẹ̀, à ní vote fún ẹ. Kíákíá ni Àtíkù jáde tó withdraw statement yẹn. Ṣádarí nìyẹn? Ṣé bí ìlú ṣe máa dá nìyẹn? Ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ, bóyá ọmọ yẹn, bóyá ó máa di president lọ́la, bó ọmọ ẹ máa di president lọ́la, ẹ parun ẹ, ẹ parẹ́. Kò tí ì bímọ, kò tí ì ṣe kí ẹ parẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyá kan náà, ìyá Redeem kan náà ní Gwagwalada. That was 2003 or 2002. Ìyá yẹn, wọ́n ń ṣe ọdún Ramadan. I think it was 2003 or so, or no, not was it, no, bóyá 2002. Wọ́n ń ṣọdún Ramadan ní Gwagwalada. Wọ́n sorry, wọ́n ń gbàwẹ̀ Ramadan lọ́wọ́ ní Gwagwalada. Ìyá yẹn ń ṣe evangelism lọ, ìyá Redeem. Àwọn Muslim wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ pa, wọ́n pa bí ẹran, wọ́n pa ìyá yẹn, wọ́n lẹ̀ lókùtà pa. Wọ́n lẹ̀ lókùtà pa. Ẹ wo, ṣe rí ìyí tèmi ń sọ? Call kan fẹ́ wọlé o, sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Fídíò tí mo fi ń ṣe náà ní call yẹn fẹ́ wọlé sí. So ẹ̀jẹ̀ ti pọ̀jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí ẹ̀jẹ̀ bá ti pọ̀jù sí, títàjẹ̀ sílẹ̀ bá ti pọ̀jù sí lórí irọ́, Ọlọ́run ò kí ń Ọlọ́run máa ń kọ̀yìn sí wọn ni. Ọlọ́run máa ń kọ̀yìn sí wọn. Ibi títàjẹ̀ sílẹ̀ bá ti pọ̀jù sí lórí irọ́, Ọlọ́run máa ń kọ̀yìn sí wọn. Ìtàjẹ̀ sílẹ̀ ti pọ̀jù nílùú Nàìjíríà, ó ti pọ̀jù. Wọ́n mú pásítọ̀ kan náà ní Àdámáwá. Ìyẹn ó dà pé òun ní CAN president, CAN chairman or CAN president ní Àdámáwá. Àdámáwá, ẹ ti gbàgbé ní fídíò yẹn lọ viral gba about 7 years ago or 6 years ago. Wọ́n wá gbẹ́lẹ̀ koroboto, wọ́n wá gbé màá yẹn sí. Wọ́n á bẹ wọ́n á ṣe lọ́rùn báyìí. Máa yẹn ṣe ah ah, wọ́n á bẹ̀ sí ṣàbí igi, wọ́n ṣàbí igi, wọ́n ṣa ọrùn ẹ̀ bí igi. Bẹ́ẹ̀ náà kí Allahu Akbar pu, Allahu Akbar pu, Allahu Akbar pu. Ìtàjẹ̀ sílẹ̀ ṣẹ̀rùpọ̀ iná Ọlọ́run máa dùn sínú nǹkan báyìí. Ẹ máa tanra yín. Àfi kí Yorùbá bọ̀, Ọlọ́run bá ń gbọ́, àfi kí Yorùbá kúrò ní Nàìjíríà, káwọn Ìgbò lọ tí wọ́n fẹ́ lọ bí tí wọ́n fẹ́ gbà, kí àwọn Niger Delta kan lọ, I mean Middle Belt kan lọ bí tí wọ́n fẹ́ gbà, àwọn Haúsá náà kan lọ bí tí wọ́n fẹ́ gbà, Fúlàní inú gbó ni kán máa ṣe tiwọn. Ẹ́ wọ́n á sọ pé kínní. Àfi tí Yorùbá bá jáde, tí Yorùbá bá jáde, àfi tí Yorùbá bá jáde kúrò nínú Nàìjíríà, ẹ máa rí pé ara máa tú ilẹ̀ Yorùbá, àwọn èèyàn Yorùbá. Ẹ máa rí pé ìlọsíwájú máa dé bá wa. Ẹ máa rí, ẹ máa rí. So Ìgbòho wé máa ká wá, Ìgbòho ṣàwé máa ká wá, owó bàbá dámì ìwé máa ká wá, Ìgbòho wé máa ká wá. Ológì ní òsínlé ilé ìdílé èkúté bólógì ní bá tàjòdè o, àfikún fọ́ká sígbó, wọ́n rí fọ́ká sígbó, wọ́n rí jàpá sígbó, wọ́n rí jàpá sígbó. Fúlàní wọ́n rí jàpá sígbó, wọ́n rí sá lọ sígbó, wọ́n rí sá lọ sígbó, wọ́n rí jàpá.
Sí Ìgbòho. Tí olóyè Ìgbòho bá dé, ẹ máa rí yàtọ̀. Òun nìkan kọ́ ló máa ṣe, gbogbo wa la máa ṣe, gbogbo wa pápátá la máa ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní example kan, ó ti fún wa lẹ́nìkan, Gideon. Gideon wa nìyẹn. Òun ni Ọ̀rànmíyàn wa nísìn, ìyẹn Ìgbòho Òòṣà. Ẹ̀yin Yorùbá àti Yorùbá tẹ̀ ń pera ní Yorùbá Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ kínní kan, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ kínní, Ọ̀nìrì, Òtún Ifẹ̀, gbogbo apápátá, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ẹ jẹ́ àgbà Yorùbá Nation. Ìyà yìí ti pọ̀ ju, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Àwọn Fúlàní ń plan nǹkan tí ò dáa fún wa, Fúlàní ń plan nǹkan tí ò dáa fún wa. Ẹ gbọ́, ẹ gbọ́ tí ẹ̀mí ń sọ, ẹ gbọ́ tí ẹ̀mí ń sọ. Èmi sọ tèmi o, ire o, ó dàbọ̀.